Ọba wa tá a yàn ní olólórí gbogbo wa, ọ̀dàrú rí lọ́bàdàn. Adé ẹ wá lọ ka speech Ajímọ̀bí. Ó ní òun ò fọwọ́ kan ìlànà ìjọba yín. Ẹ reverse back, ẹ lọ wò ó tájímọ̀bí sọ níjọ́ tó ń fún wa ládé bíbá yìí. Ó ní the lineage of Olúbàdàn, òun ò touch ẹ̀, òun ò tamper ẹ̀. Ẹ lọ ka ìwé yẹn. Tẹ́ ẹ bá ní, tó bá ní WhatsApp, send ẹ̀ sí mi, màá wá send ẹ̀ sí yín tí ò bá yé yín. Gbogbo ètí oníyẹn ń sọ níbi ó wà sóti eyín náà o. Òun ló dúró ní court tó ń ṣàgbẹjọ́rò fún àwọn tó against wa. Gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin gentlemen of press, lẹ́yìn ìgbà tí a dé adé yìí, Olúbàdàn wa tó papòdà kọ́ lọ́wọ́ dẹlẹ̀ fún wa. Ẹ tí wọ́n sọ̀rọ̀ yìí, Ọ̀tún Balógun Olúbàdàn, pẹ̀lú adé orí ẹ̀ lọ́lúbàdàn promote ẹ̀ tó fi dọ̀tún. Ẹ dá mi lówó. Kò sí Balógun pẹ̀lú adé orí ẹ̀ ní Olúbàdàn fi promote ẹ̀. Wọ́n dẹ̀ promote wọn dé ẹ̀kẹrin. Olúbàdàn fọwọ́ sí. Kí ni ti yín? Tí wọ́n bá bẹ̀ promote, promotion bá wáyé bẹ́ẹ̀, Olúbàdàn ó gbé lọ fún gómìnà kó fọwọ́ sí i. Wọ́n wá gbé fún gómìnà, gómìnà fọwọ́ sí i pẹ̀lú adé orí wọn. Kí ni òun wá bí? Kí ni ti yín? Kí ni fẹ́ bàjẹ́? Lẹ́yìn tó bá lọ́mọ Ìbàdàn lọ, ẹ̀ jẹ́ Ìbàdàn jù wá lọ. Ẹni tó ń sọ ọdún eléyìí jáde, òbílẹ̀ jẹ́ àwọn tó fẹ́ dàlúrú ni. Kò sì ní dàrú. Kábíyèsí wa lójókòó yìí. Ọba wa olólórí wa, gbogbo wa sì ti jókòó, a ti fọwọ́ síwèé, a ti yàn án. Ṣé ẹ tó wà lẹ́yìn ẹ̀ lọ́fẹ́ kọ́ ló ṣe ẹ fẹ́ bẹ́ẹ̀ wà yìí? Ọba kan jẹ́ lùi tó jẹ́ pé ìfì kò rí ni, àmọ́ wọ́n sọ aṣọ pé kìí ṣe bó ṣe débẹ̀ nù, wọ́n fi jọba. Olórí náà yìí ẹ̀ rí ni olóńkàkùkù yìí. Ẹ jẹ́ kí gbogbo wa ká wá náà tínú bàbá òfin dàgbà. Ọ̀mọ̀wé ni, is a PhD holder. Is a former senator. Kí ni tẹ̀ ń wá? Ẹ̀ sí tọ́jú sọ̀rọ̀ àti lọ́nà. Ẹ àwọn ní Ìbàdàn, àwọn ìṣe Ìbàdàn wọn ò sí lára wa. Gbogbo wa tá a jókòó bí lọ́ọ̀yà ló jókòó yìí. Ẹ gbogbo wa graduate orí gbogbo, kò sí ní entity láàrin wa. Kò sí ẹ̀tọ́ jẹ́ kò even kò sí sàbí ìlítì House of Rep. Bàbá tó jọ Balógun tó represent
Sọ́jà, sọ́jà,
Balógun, gbogbo ní ẹjọ́ òkú ló dá àwọn òní bàbí ìjẹ́ kò sì ní bàjẹ́ lórí lẹ́kọ̀ọ́ Balógun kìí sì gbẹ̀jẹ̀ kújẹ. Gbogbo tó bá bàjẹ́ padà á tutù wẹ́dẹ́wẹ́dẹ́. Tuntun ṣe é gbọ́, bá a bá sì wí, bàbá wa máa gbọ́rọ̀ sí gbogbo wa lẹ́nu. Kò látàrí everybody is my friend. Àbúrò rẹ̀ adé gbogbo èèyàn náà lọ́nà adé wí nǹkan bá ṣe adé, no, is my friend. Kò gbọ́ ta ní dọ̀kan. Inú tí wàá dùn gbogbo àwa afọbajẹ pé bàbá yìí ó dórí oyè. Bàbá wa tó gbèsè onísùúrù ni ọlọ́mọdé, àmọ́ ọlọ́mọdé àrí atọ́ ní sùúrù.
Ṣẹlẹ̀ ní bàbá dáadáa ní kèé bínú kèé dà. Ọlọ́run lásìkò tí wọ́n tó lò, ẹlòmíì náà tó tó bọ́ bẹ̀. Ọlọ́run bá jẹ́ ìlú bàbá wa náà. Ẹ̀yin oníwèé ìròyìn, ẹ̀yin lẹ́yìn ìlú, gbogbo nǹkan bí tí wọ́n bá sọ, ẹ máa fetí balẹ̀ lọ. Lọ́ọ̀yà wa, pòfẹ́sọ̀ lọ́ọ̀yà mẹ́ta la ní wọ́n lórí pé lọ kóòtù. Ẹ̀tọ́ bá gbé lọ kóòtù ni pé wọ́n ní wọ́n dájọ́ lé wa lórí àríwé kóòtù. Wọn ò pè wá kóòtù, wọ́n wá ní wọ́n dájọ́. Ìyẹn làwa lọ àpíìsì pé kí lè náà ṣe tẹ̀ fi dájọ́ lé wa lórí. Ìyẹn làwa lọ àpíìsì. Àpíìlì ọ̀hún, lọ́ọ̀yà tí ń sẹnu wo gbogbo kíní tó ń ṣe nígbà yìí mo ti rí kọ́ lọ pàdé, wọ́n pàdé ẹgbẹ́ nǹkan kọ́ lọ. Nígbà tí lọ́rùn lọ́pẹ̀, ǹjẹ́ wọ́n sọ ń gbọ́kàn, wọ́n sọ fún pé lọ ní sùúrù lọ́ọ̀yà pẹ̀lú gbogbo tó ń sọ yìí. Adájọ́ sọ fún pé ẹ̀yin lẹ́nu wa ẹ̀ lára yín jí bàbá láti ilé mi kẹ́ tó máa sọ lọ́rùn. Yes, nínú kóòtù. A ní kéèsì. Àwa la sọ pé ẹ lè sọ pé ẹ dájọ́ sí wa lórí. A sì máa ń pẹ̀. Nítorí ẹ dájọ́ lé wa lórí sí ẹ pè wá lẹ́jọ́. A dúró lọ́jọ́, lọ́yà wò dúró lọ́jọ́. Ìyẹn làwọn á fi pé àwọn ọ̀gbẹ́jọ́ yìí o. Níta gbé lọ kóòtù ní.
Kí ló fi kan tolúbàdàn?
Nígbà wà kan Olúbàdàn. Ẹ́
Báwo ló ṣe jọra wọn?
Gbogbo wa pátá ni wọ́n sùn, gbogbo àwọn bàbá wọn sùn, kábíyèsí ní amówó wa fowó lẹ̀. Ó lóun gbowó lọ wa. Ìka ń bẹ tó jẹ́ pé àwọn CCI dìde wá bá wa, àmọ́ òun fowó lẹ̀. Sọládòye ní òun ó gbé owó yẹn lẹ̀. Sọládòye wá bá wa ní ẹni tó ní kíkọ́ kò ní báyìí. Ó sì ní ó sì gbowó lẹ̀. Kábíyèsí ní ó ti forí, ó ti já àwọn àníjà pẹ̀lú bàbá òun. Àwọn adájọ́ máa ń jókòó ṣe pàdé pẹ̀lú kábíyèsí tó kú yìí. Tá a wá ní tá a làwọn wo ní àwọn wo ló wá wà pẹ̀. Àwa tá a jókòó náà nù, gbogbo àwa tá a jọ jókòó pẹ̀lú ẹ̀mí sáwà pẹ̀lú kábíyèsí wọn jà púpọ̀ nìkú àbá bàbá wa gan ọlọ́run pa ọlọ́run fọ̀rọ̀ kan ó di èyí tó ẹyọ kẹtí wọn sọ fún yìí bàbá bàgà kò ní promote wọn, ó promote wọn, ó lè gbé fún gómìnà, gómìnà lẹ̀ sáyẹn pẹ̀lú adé orí wọn. Ẹ̀yin náà ẹjọ́ ìjọba ara wa ó promote wọn pẹ̀lú adé orí wọn. Gómìnà náà kò tó sáyẹn ẹjọ́ ó wá di pé bàbá náà wá dé promotion rẹ̀ lọ́dọ̀ wa. Ẹlòmí ò lè jẹ́ ẹ wá ní case. Wọn ò sọ case nígbà wọn promote wọn. Ó ti yé yín. So gbogbo orúkọ báyìí, ìlú yóò ní dàrú.
Àmín.
Ìtajà àmì rogun. Gbogbo òní sẹ́ni kọ́nà. Ṣé gbogbo wa jẹ̀ máa wá àmì pàdé jọjọ wa? Gbogbo yín iṣẹ́ tẹ̀ ṣe ẹ̀ ṣe jèrè. Àwọn ọmọ yín ó ṣe dáadáa bẹ̀. Pẹ̀lú òkú Ọlọ́run. Àsìkò bàbá wa yóò sọ.
Àmín o.
Èèyàn yín ni ó sì ní fẹ́. Ẹ máa lọ ọ̀dọ́ rẹ̀. Tó ti ní alákọ̀wé ni. Tó ti kìí sọ bá àmàlà nìkan. Ọkàwé PhD. Tó ti eyín ẹjọ́ ìsọkúsọ ẹ̀yìn lẹ́sẹ̀ agbọ́ yìí aṣọ yìí tó ti eyín náà. Bẹ́ẹ̀ bí bàbá wa ti sọ lẹ́ẹ̀kan tó ti eyín.